Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún iléègbé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin Ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Ondo. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Ondo. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.